Mo kí gbogbo Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé ní orúkọ Bàbá tí Ọmọ tí Ọlọ́run Ẹ̀mí Mímọ́.
Glory be to the Father, to the Son, and to the Holy Spirit, as it was in the beginning, is now, and ever shall be,
Kí Olúwa ọba òkè kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ wa jì wá. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá bàbá wa, ìrandíran wa gbogbo, kí Olúwa kó dáríjì, kó má bẹ̀ wò lára wa.
without end. Heavenly Father, Jesus Christ, Father,
Ẹ̀ṣẹ̀ wa kó má bẹ̀ wò lára àwọn ọmọ wa, ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ kó gbé wọ̀ wá.
speak for us. Father, let
Olúwa Ọlọ́run ọba tí ń múni mọ̀nà kó máa ṣe aṣíwájú alátìlẹ́yìn wa.
fruitful in our body. Amen. In the name of The title
Ọlọ́run ọ̀rọ̀, gbogbo èyí tèmi yóò sọ,
is
kí Olúwa kó gbàkóso, gbogbo etí tí yóò gbọ́ kí wọ́n gbọ́ àgbọ́yé. Orílẹ̀-èdè Yorùbá náà,
Selection coming out of Babylon.
èyí tó ti wà lákọọ́lẹ̀
What do I mean by natural selection coming out of Babylon?
ipe kì í ṣe nípa mímọ̀ ṣe ti ènìyàn, ṣùgbọ́n nípa mímọ̀ ṣe ti Ọlọ́run ni.
Chapter And I will read
Kí ọba òkè kó ṣe aṣíwájú, kó gba orílẹ̀-èdè náà fún wa.
the book of
Gbogbo ìdíwọ́ ìdènà, kí Olúwa kó ṣẹ́gun.
Bible passage is telling us that
Ètò yìí yóò lọ lórí
every nation
bó ṣe ṣe pàtàkì fún gbogbo àwa ọmọ Yorùbá tó ń bẹ ní diaspora
will every nation in the land of
láti dìde
they will run
láti jà fún ìjà ìgbára orílẹ̀-èdè Yorùbá, láti dìde láti gba orílẹ̀-èdè Yorùbá.
So when we will know children of Israel are,
Orílẹ̀-èdè Yorùbá kì í ṣe nǹkan tí ènìyàn kan forí ṣe, nítorí pé ohun gbogbo tó ń ṣẹlẹ̀ ní ọ̀run àti ní ayé, ọba òkè
there are God is the author and faith.
òun fún rẹ̀ ló plan gbogbo.
And Jesus Christ said,
Ọba òkè ti kọ ìwé.
Wheat grow together. When the
Ayé dàbí ìwé tí ayé tá a wà ní ìsìn, ó dàbí ìwé tá à ń kà.
Send my angel
À ń ṣí péjì kan lọ sí péjì kejì.
to bring
Ìwé mọ́ sọ pé Ọlọ́run ni is the author and finisher of our faith.
to bring To separate them from those that
Gbogbo àwa ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé,
that are not the children of
pàtàkì jùlọ àwọn tó wà ní Babylon.
So Many
Màá tún tún sọ, pàtàkì jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní Babylon.
their forefather was taken Africa, West Africa, East Africa, South Africa.
Ìlú wo ni Ọlọ́run pè ní Babylon? Ìlú tí ń ṣe ìlú Amẹ́ríkà òun ni Ọlọ́run pè ní Babylon.
Belong to this place. They have African American.
Ìlú tí ń ṣe ìlú Amẹ́ríkà òun ni Ọlọ́run pè ní Babylon.
This is this particular
Ọlọ́run sọ pé daughter of Babylon, daughter of Babylon. Kí ló dé tọ́lọ́run fi pe Amẹ́ríkà daughter of Babylon?
God said
Ọlọ́run pe Amẹ́ríkà ní daughter of Babylon nítorí pé Babylon méjì ló wà.
Exodus. Babylon will be judged.
Babylon kìíní tó jọba lórílẹ̀‐èdè ayé, òun ní ti gba Nebuchadnezzar.
Judged. Nations are judged. So
Babylon kìíní tó jọba lórílẹ̀‐èdè ayé tó dàbí Amẹ́ríkà ní ìsìn. Amẹ́ríkà ló jọba ní gbogbo, Amẹ́ríkà ló jọba lórílẹ̀‐èdè ayé nìsín. Nígbà wọn ni
Solution to their problem.
Babylon náà jọba, ó jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Kí ni Babylon ìgbà tí Nebuchadnezzar àti Babylon ti sìn, kí ni wọ́n fi jọra?
God to the children of
Àwọn nǹkan tí wọ́n fi jọra nìyí.
Negroes, Latinos.
Number one, Babylon ìgbà yẹn, òun ló wá kó àwa ọmọ Yorùbá tí ń ṣe
This is what you should be preaching. My IUIC, GOCC,
ẹ̀yà Júdà, ọ̀kan lára
Israelite camps. This is what you should
ẹ̀yà 12 Ísírẹ́lì.
You should be.
Babylon gbà yẹn ti ìgbà Nebuchadnezzar, òun ló wá kó àwa ọmọ Júdà tí ń ṣe Yorùbá, ọ̀kan lára ẹ̀yà Ísírẹ́lì, òun ló wá kó wa lẹ́rú.
Police brutality, gang war.
Babylon ti sìn náà, òun náà ló wá kó àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Júdà, ọ̀kan lára ẹ̀yà Ísírẹ́lì ló wá kó wa lẹ́rú.
You know ghetto. Is that not punishment? The only solution
Ara nǹkan tán fi jọra nìyẹn.
You still
Kí ni nǹkan kejì tán fi jọra? Babylon yẹn ló jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé nígbà yẹn.
Hang in doubt before you.
Babylon yẹn, Babylon ìgbà Nebuchadnezzar, òun ló jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé.
But when you are in Africa,
Babylon tìsín tí ń ṣe daughter, ó mean pé daughter of Babylon, ó mean pé
when all other nations are
orílẹ̀-èdè tó jọba lórílẹ̀-èdè gbogbo ayé nìsín, ó dàbí daughter, ó dàbí Babylon ìkíní.
America, where we You have no option. You have to come back.
Tẹ́ bá wo Babylon ìkíní àti kejì, nǹkan tó fi jọra ó tiẹ̀ pọ̀, nítorí pé the same system tí wọ́n lò ní ìgbà Nebuchadnezzar tí wọ́n fi kó àwọn èèyàn lẹ́rú, tí wọ́n fi jọba lórílẹ̀‐èdè ayé, the same thing náà ni Babylon tìsín tí í ṣe Amẹ́ríkà, the same system náà ni wọ́n fi jọba lórílẹ̀‐èdè ayé.
Arab country, run to China, or run to You have no other choice. God said, the Bible said, God prepared of Revelation. Woman, children of Israel, that
Kí la lè fi prove wípé
So why
Amẹ́ríkà ò ní Babylon, daughter of Babylon?
why do you
Ẹ jẹ́ ká lọ sí Book of Revelation, Book of Revelation chapter 17.
The Lord Want to leave Egypt.
Màá kàn ka verse 18 nìkan ká fi mọ ẹni tí Ọlọ́run sọ nípa Babylon
The wayward life
ti sìn, nípa orílẹ̀-èdè tó jẹ́ Babylon ti sìn.
that Because of
Book of Revelation chapter 17:18 sọ pé, "And the woman which thou sawest is that great city which reigneth over the kings of the earth."
They onions and cucumber Why should Moses They are
Ìwé mọ́ sọ pé
And the same spirit is upon many.
obìnrin tẹ́ rí yẹn, which is Babylon.
Do you want to kill yourself because of the wayward life?
Tẹ́ bá wo Amẹ́ríkà, ẹ rí Statue of Liberty.
God said, "Come Lest you partake."
Ṣé obìnrin ni àbọ́kùnrin? Statue of Liberty yẹn, obìnrin ni.
Calculating how many blacks
Ó wà lára kan náà tí wọ́n máa fi identify Babylon.
Compared to those that are
Wọ́n pè ní Lady of Kingdom. Màá tún ka Book of Revelation chapter 17:18 again.
Because more blacks, more children of Israel are dying in America than any other part.
"And the woman which thou sawest is that great city which reigneth over the kings of the earth."
Why don't you come in large number, migrate to Africa?
Ìwé mọ́ sọ fún wa pé ṣé ẹ rí orílẹ̀-èdè
Leaders, talk with them, build Africa together.
tí ó lágbára jù yẹn,
If you like it or not, Africa is your home. You
tó jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé, tó jọba lórí gbogbo ọba ayé, gbogbo orílẹ̀-èdè, ó mìíràn pé gbogbo ọba ayé, òun náà ni obìnrin tó.
Those are the three Isaiah to
Tẹ́ bá lọ sí Book of Revelation chapter 17, tá bá kà láti verse 1, ó sọ̀rọ̀ nípa obìnrin tó jókòó sórí beast.
Why? Because Africa Assyria, which is South
Ẹ jẹ́ ká lọ sí orí Revelation chapter 17, ká kà láti verse 1, ká lè mọ nǹkan tó ń sọ gangan
Christ, when Jesus Christ is reigning,
nípa obìnrin tí mo sọ̀rọ̀ nípa ẹ̀ ní 17:18. Màá kà láti verse 1.
Day shall there
"And there came one of the seven angels which had seven vials vials and talked with me, saying unto me, Come hither, I will show unto thee the judgment of the great war."
And the Egyptians and the Assyrians shall come into and Egyptians shall serve the Assyrians.
Ṣé ń gbọ́? Ọ pé
In that
wá, ó sọ fún John the Revelator, ọ pé tẹ̀lé mi, ọ pé màá fi ìdájọ́ obìnrin alágbèrè ni,
with Egypt, blessing in the midst of these two places, Egypt and Assyria,
ìdájọ́ ẹ̀ máa fi hàn ẹ́. Obìnrin wọn náà ń pè ní obìnrin alágbèrè, òun náà ni mo kà ní Book of Revelation chapter 17:18, tó sọ pé "That woman which thou sawest", obìnrin tó rí yẹn tó jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé, obìnrin yẹn ni wọ́n fi ń pè obìnrin.
and the house of where they are
Ẹ mọ̀ pé tó bá fẹ́ refer sí orílẹ̀-èdè, wọ́n á lo she.
And the Lord shall smite Egypt,
Wọ́n á sọ pé she. Òun ni wọ́n fi ń refer sí country.
and heal it, and they
Wọ́n á sọ pé tó bá fẹ́ lò as báyẹn ṣá, she wọ́n máa ń lò fún orílẹ̀-èdè.
and he shall be entreated of them.
So ìwé mọ́ sọ fún wa wípé
Egypt. And in that day shall there
ó sọ angel yẹn
unto Assyria. God is telling you
ó pe John the Revelator, Nítorí pé wọ́n ń fi ohun tó máa ṣẹlẹ̀ nígbà ìkẹyìn
Is what they call Patros.
wọ́n fi on John.
Lower Egypt. Patros.
Wọ́n sọ fún John pé obìnrin owó obìnrin yìí nígbà ìkẹyìn ayé, òun ló máa jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé.
Of Israel.
Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe mú Fáráò wálẹ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe máa mú òun náà wálẹ̀.
Patros is part of South Africa.
Obìnrin yìí,
That place is Patros.
ó jẹ́
It is the Lower Egypt. Patros means lower.
ènìyàn tó yẹ kó ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọlọ́run.
Let's go to the book
Àwọn wo ni àwọn ọmọ Ọlọ́run tó ń pa yẹn?
Where
Àwa ni ọmọ Júdà, ọmọ Yorùbá.
is saying the same thing. Chapter 9,
Kì í ṣe Yorùbá nìkan, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà Ísírẹ́lì òun ló jọba lórí wọn tó kó wọn lẹ́rú.
Northern kingdom, the 10 tribes.
Ṣùgbọ́n ní pàtàkì jùlọ, àwọn ọmọ Yorùbá la wà pẹ̀lú Babylon jù, àwa la wà nínú ẹ̀ jù.
Return to Egypt, Africa, in Assyria.
Àwọn tí wọ́n kó lẹ́rú, àwa tí a tún lọ lẹ́yìn ìgbà tí wọ́n kó wa lẹ́rú, àwa tó yẹ pé ìgbà tí wọ́n ba ilẹ̀ wa jẹ́ tán, àwa náà tún lọ, a lọ sọ wá dẹrú lọ́dọ̀ wọn. Tá a bá lọ sí Book of Deuteronomy 28, a máa rí bẹ́ẹ̀ bọ́n ṣe kó wa lẹ́rú.
Is the Lord's land. But
Book of Deuteronomy 28 verse 68 kàkà, a máa rí bọ́dọ̀ ń ṣe prophesy ipe àsìkò ń bọ̀ tí wọ́n máa kó àwọn ọmọ Ísírẹ́lì lẹ́rú. So
this time,
obìnrin yìí ló kó wa orílẹ̀-èdè yìí tí ń ṣe Babylon, tí ń ṣe Amẹ́ríkà, òun ló kó àwọn ọmọ Júdà lẹ́rú,
this prophecy is not talking about
tó sọ wá dẹrú. Kí ni, báwo la ṣe máa mọ̀ pé àwa tí a wà ní Babylon,
passage is telling us when
báwo la ṣe máa mọ̀ pé àwa ní ọmọ Júdà?
Freed.
Nítorí pé ìwé mọ́ fi fún wa ní Book of
They splitted the northern tribes splitted into two.
Book of Genesis. Ẹ ká lọ sí Book of Genesis.
And other half.
Book of Genesis, ìwé fi fún wa Genesis 49.
Today, Assyria in
Wọ́n sọ̀rọ̀ nípa nígbà tí ẹ̀hún bàbá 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 wa, ibi tí àwa ti jẹ wá, àwa ni ọmọ Jákọ́bù, àwa ni ọmọ Jákọ́bù, àwa ni ọmọ Ísírẹ́lì.
referred to as South America. God is telling us that
Àwa ọmọ Yorùbá ni
in Isaiah 19,
ẹ̀yà Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì.
Verse 23.
Kí lọ́lọ́run sọ nípa àwa ọmọ Júdà, àwa Yorùbá?
Shall there be a highway out of Egypt
Ọlọ́run sọ wípé nígbà ìkẹyìn, àwa la máa wà pẹ̀lú ọ̀tá wa, àwa la máa wà pẹ̀lú àwọn tó kó wa lẹ́rú.
the two There will be no division.
Kí ni Book of Genesis 49, kí ló wà? Kí ni nǹkan tó ń sọ fún wa?
Is linking
Nígbà tí bàbá bàbá wa fẹ́ kú, Jacob, ibi táwa ti jẹ wá, àwọn ọmọ Israẹli,
And in that day shall there be
bàbá bàbá wa Jacob ó pe àwọn ẹ̀yà 12 Israẹli, ó sọ pé kán parapọ̀ sójú kan.
In South America,
Ọgbọ́n òun fẹ́ sọ, ó sọ pé òun fẹ́ sọ nǹkan fún wọn.
Egypt, Africa, and
Òun fẹ́ sọ nǹkan bí wọ́n ṣe máa identify ara wọn nígbà ìkẹyìn, ohun tó máa ṣẹlẹ̀ sí yín nígbà ìkẹyìn.
into South With the Assyrians.
Ó sọ pé tẹ bá rí àwọn nǹkan báyìí, báyìí lẹ ṣe máa identify ara yín, nǹkan tẹ máa fi mọ̀ pé eléyìí ni Judah, eléyìí ni Reuben, eléyìí ni Simeon.
Assyria. Can you see?
Màá ka Genesis 49 from verse 1.
Will be third.
And Jacob called unto his sons and said, "Gather yourself together, that I may tell you that which shall befall you in the last days."
Because the two nations, the two the southern and the northern kingdom. Israel will be the third.
That which shall befall you in the last days.
I see my
Ọgbọ́n kan parapọ̀ ọpẹ́ nígbà ìkẹyìn.
What are you preaching?
Ìgbà ìkẹyìn ní ìwé mọ́ ń sọ o.
Holding the people down.
Nítorí pé bàbá wa Jákọ́bù ó mọ̀ pé a máa lọ sóko ẹrú.
What you should be
Wọ́n á sọ pé nígbà ìkẹyìn, àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sí yín ní bẹ́ẹ̀ ṣe máa identify ara yín nì.
caught up with all these Cannot break that spirit.
Náà báwo la ṣe fẹ́ identify àwọn ọmọ Yorùbá?
Join themselves.
Kí ni bàbá wa sọ nípa àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ Júdà?
If you wait too
Àwọn ọmọ Júdà, ẹ jẹ́ ká lọ sí
the people in Babylon, there is no other solution.
the same Bible chapter 49.
Enemies will take them out of you.
Ẹ jẹ́ ká kà láti 8.
The Hamites, you
Nǹkan tí bàbá wa sọ nípa àwa ọmọ Yorùbá, àwa Júdà.
Are the jet black people. You know,
Bàbá wa sọ wípé Judah, ẹ̀yin Yorùbá, Judah, Yorùbá,
Africa, East Africa. The wayward,
ó ṣe pàtàkì ká mọ ẹ̀yà ẹni tí a jẹ́, nítorí pé ibi tí a wà nílẹ̀ lọ́jọ́ tòní ní orílẹ̀-èdè Áfíríkà, ilẹ̀ Judah wọ́n pe gbogbo bẹ̀yẹn tẹ́lẹ̀.
because of the crazy Either you sacrifice the wayward
Ilẹ̀ Judah.
Save your soul.
Àwọn òyìnbó ló yí gbogbo ẹ̀ padà, ṣùgbọ́n ilẹ̀ Judah,
Must you die before you
Samuel Ajayi Crowther ló fún àwa Yorùbá ní Yorùbá.
Gunshot.
Ṣùgbọ́n gbogbo region Togo, Ghana, Benin Republic, Nigeria, ilẹ̀ Judah ni wọ́n ń pe gbogbo ẹ̀ tẹ́lẹ̀.
Has been shot. In the ghetto, has been killed. How when will you
Later wọ́n change ẹ̀ sí Dahomey.
God is speaking
Nígbà tó yá, wọ́n change ẹ̀ sí Republic of Benin.
out of
Lẹ́yìn Republic of Benin ní Samuel Ajayi Crowther ló pe àwọn ọmọ Yorùbá ní Yorùbá. Kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá tẹ́lẹ̀. Samuel Ajayi Crowther, òun ni àwọn òyìnbó lò láti fún wa lórúkọ.
Because he's telling those God is
So nísìnyí, kí ni Ọlọ́run sọ nípa àwa Yorùbá, àwa ọmọ Judah?
When you are in flesh, when you understand it, you will understand it spiritually.
Verse 8 sọ wípé
G U
Judah, Yorùbá, ẹ̀yin Yorùbá,
unite in Christ.
Ó pé, "Thou art he whom thy brethren shall praise."
Teaching. Don't
Ó pé ìwọ ni àwọn ẹ̀yà yòókù Ísírẹ́lì òun ni wọ́n máa fi máa wò ní àwòkọ́ṣe.
sacrifice
Báwo ni wọ́n ṣe ń wo àwa ọmọ Yorùbá ní àwòkọ́ṣe? Ṣe àwọn pé àwa ọmọ Yorùbá náà wọ́n kó lẹ́rú wá sí Amẹ́ríkà?
Believe it. When you wait Exodus,
African American lọ́jọ́ tòní, àwa ọmọ Yorùbá náà ni. Àwa ọmọ Yorùbá náà la wà ní Caribbean.
It is not easy to migrate.
Àwọn ọmọ Yorùbá náà la wà ní gbogbo àwọn
When you start in Second Exodus, you
tó kó lọ sí Brazil,
because
tí wọ́n kó lọ sí Panama, Haiti, àwọn ọmọ Yorùbá gbogbo ẹ̀.
number from from a country it's not My children. Oh, I have to call this person.
Tẹ́ bá wo
Oh,
most of the àwọn ọmọ Yorùbá tí wọ́n kó lọ yìí dè ní, ẹ̀ máa rí pé àwa là ń dominate most of the things tó ń ṣẹlẹ̀ láyé.
It's better than
Àwa là ń set the social standard. Àwa là ń dominate most of the sports, boxing,
Africa together. You don't want to
so many, so many, so many things. Ó ní ìwé mímọ́ sọ fún wa bí báyìí. Màá tún kà again.
Has an obligation to fulfill in this world.
Genesis 49 from verse 8.
In another country In your country.
Judah, ẹ̀yin ọmọ Yorùbá, including gbogbo àwọn tó kó lẹ́rú o, àwọn tó wà ní diaspora, kì í ṣàwa Yorùbá tá wà ní, kì í ṣàwa ọmọ Yorùbá tá wà nínú orílẹ̀-èdè Yorùbá nìkan ló ń sọ o, àti àwọn tó ń kó lẹ́rú, nítorí pé bàbá wa mọ̀ pa máa wà lóko ẹrú.
Africa together with The kingdom of God.
Book of Deuteronomy náà, Ọlọ́run sọ fún Moses wípé àsìkò yẹn, lẹ́yìn ìgbà tá a bá ti dẹ́ṣẹ̀, táwọn bàbá, lẹ́yìn ìgbà táwọn bàbá bàbá bá dẹ́ṣẹ̀,
Africa is like is not Your job is to unite with your
àwọn orílẹ̀-èdè àjòjì, àwọn ọ̀tá wa, ẹ lọ kà á, ó lọ pa àwọn ọ̀tá yín, wọ́n wá kó yín lẹ́rú.
united with
Àwọn olọ́tá wa?
You are building Babylon.
Àwọn náà ni àwọn tó wá kó wa lẹ́rú.
The end result of Babylon is judgment.
Dèní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè wa, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sí wa, àwọn ló wà ń di gbogbo ẹ̀ pátápátá.
Kingdom of Africa is forever. Kingdom of
Kò sí tó ṣẹ̀yìn wọn.
Is forever.
Màá ka Genesis 49 verse 8 again. Judah, ẹ̀yin ọmọ Yorùbá àtẹ̀yin tó ń kó lẹ́rú tẹ wà diaspora, "Thou art he whom thy brethren shall praise." Ẹ̀yin ni ẹ̀yà Israẹli yòókù máa ma wò ní àwòkọ́ṣe mí ẹ̀nìyẹn.
Because
Ó pé, "Thy hand shall be in the neck of thy enemies." Ó pé ìwọ ni wàá wà níbi tí àwọn ọ̀tá ẹ̀ tó kó ẹ lẹ́rú wà. Nǹkan tí verse yẹn sọ nìyẹn o. Ó pé thy hand, thy hand mean pé òun ló máa close
This is when they will know that you are the children
sí àwọn ọ̀tá ẹ̀. Àwọn olọ̀tá, àwọn tó kó lẹ́rú àtàwọn tó jọ tó, àwọn tí ò jẹ́ kó stable dè ní, àwọn ní ìwé mímọ́ refer sí as enemy. Àwọn ní enemy, àwọn náà ló wá kó wa lẹ́rú, àwọn náà ló wá sórí ilẹ̀ Israeli tó jẹ́ pé wọ́n jẹ́ ká fọ́n káàkiri ayé. Àwọn ni wọ́n pè ní Roman Empire. Roman Empire náà ni àwọn náà ní Europeans. Wọ́n change orúkọ from time to time.
Hamite.
So ìwé mọ́ sọ fún wa wípé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Júdà, ẹ̀yin ní àwọn ẹ̀yà Ísírẹ́lì yòókù máa máa wò ní àwòkọ́ṣe. Ẹ máa rí pé gbogbo nǹkan tí àwọn ọmọ Yorùbá àtàwọn tó wà lóko ẹrú, orin tá a bá kọ ni gbogbo ayé fẹ́ kọ, aṣọ tá a bá fẹ́ wọ̀ ni, aṣọ tá a bá wọ̀ ni wọ́n ń wọ̀. Tẹ́ bá wo orílẹ̀-èdè Yorùbá, tẹ́ bá wo Nàìjíríà lẹ́nìí, ẹ máa rí pé Yorùbá ló ń kọrin jù.
In the world, you have to build together. It's either
Yorùbá, kò sí kò sí ọ̀dà ẹ̀yà ní orílẹ̀-èdè Yorùbá tó ń kọ tó yẹ pé wọ́n originate oríṣiríṣi orin bíi Yorùbá.
you take up a job, you Africa
Àwa ní gbogbo orílẹ̀-èdè, àwa ní àwọn ẹ̀yà yòókù wò ní àwòkọ́ṣe.
You will join yourself to where you will be destroyed.
Òun ní gbogbo ẹ̀ ní bàbá bàbá wa Jacob ó fi fún wa pé báyìí lẹ ṣe máa mọ Judah, báyìí lẹ ṣe máa mọ àwọn ọmọ Yorùbá, báyìí lẹ ṣe máa mọ̀ wọ́n. Àwọn ni àwọn ẹ̀yà yòókù máa wò láwòkọ́ṣe. Orin tá a bá kọ òní gbogbo ayé fẹ́ kọ, bàtà tá a bá wọ̀ òní wọ́n fẹ́ wọ̀, ẹ̀hún gbogbo yìí tá a bá ṣe, ó di nǹkan tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá ti create fáyé. Multi-zillion, multi-zillion dollars ni, multi-zillions tó yẹ pé àwọn orílẹ̀-èdè míì ti gbà lọ́wọ́ wa. Rap music ni, aṣọ tá ń wọ̀ ni, báàgì ni, bàtà ni, headphone ni. So multi-zillion dollars ni. Kí a fi mọ bí prophecy bó ṣe wà so precise. Màá kà further. Ìwé mọ́ sọ pé he couched as a lion. No, verse 8: "Thy hand shall be in the neck of thy enemies." Ìwọ ni wàá súnmọ́ àwọn tó kó ẹ lẹ́rú. Ìwọ wàá wà ní ibùgbé àwọn, ó mì pé ìwọ wàá wà níbi táwọn tó kó ẹ lẹ́rú wà. Ẹ̀yin ẹ̀ wò lọ́jọ́ tìní, àwọn tó kó lẹ́rú ará Yorùbá ni. Àwa Yorùbá la tún pọ̀ jù nínú àwọn tó tún wà ní Amẹ́ríkà. Àwa Yorùbá la tún pọ̀ nínú àwọn tó wà ní Britain. Àwọn tó wà ní France, the same thing. Judah náà ni most of them, nítorí pé most of them, ọ̀pọ̀lọpọ̀ wọn náà wá láti West Africa ni wọ́n. West Africa wọ́n ti kó wọn lẹ́rú, wọ́n ti lọ. Màá kà further. Ọ pé "Thy father's children shall bow down before thee." Ṣé ń gbọ́? Ìwọ ni Ọlọ́run fi ṣe olórí fún gbogbo Ísírẹ́lì. Báwo la ṣe jẹ́ olórí? Nínú ìran Júdà ni Ọlọ́run ti yan Dáfídì, tó yan family King David láti máa jọba títí ayérayé. Nínú family King David ni Jésù ti wá. Nínú family Jésù, kí ni Jésù fẹ́ ṣe lórílẹ̀‐èdè ayé? Jésù ní second coming ẹ̀, ó ń bọ̀ wá jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. The first coming, àwọn èèyàn rò bó máa jọba ńgbà yẹn, ṣùgbọ́n ó sọ pásìkò láti jọba lórílẹ̀-èdè ayé ò tíì tó. Ọ̀pọ̀ òun gbọ́dọ̀ kú fún àwa ẹ̀ṣẹ̀ wa ná. Gbogbo Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé àtàwọn táwa ní diaspora. So ẹ̀yin tẹ́ ń pera yín Muslim, tẹ́ ń pera yín ní modern day Christianity, ẹ gbá gbogbo yẹn sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀ ń ṣe Muslim, ẹ̀ ń ṣe modern day Christianity. Ẹ̀sìn ti àwọn bàbá bàbá wa, àwa la kọ́kọ́ ń ṣe ẹ̀sìn, àwa ní ìran àyànfẹ́. Ọlọ́run dídì yàn wá. Bàbá bàbá wa Moses, Ọlọ́run pè é lọ sórí òkè, ó fún ní àwọn òfin wípé eléyìí ni òfin bẹ́ẹ̀ ṣe máa sìn mí, bẹ́ẹ̀ ṣe máa ké pè mí. Ó pé àwọn orílẹ̀-èdè míì wọ́n máa jealous yín tìtorí àwọn òfin. Ó pé àwọn orílẹ̀-èdè yòókù, àwọn tẹ́ bá ń practice, tẹ́ ń tẹ̀lé àwọn òfin, ó ní àwọn orílẹ̀-èdè àjòjì yóò fi rí pé àyànfẹ́ ni yín, ẹni tọ́lọ́run yà sọ́tọ̀. Ṣùgbọ́n ó débì kan, àwọn bàbá bàbá wa wọ́n sọ pé àwọn ò ní pa òfin Olúwa mọ́. Tìtorí ẹ̀, Ọlọ́run á jẹ́ kí àwọn orílẹ̀-èdè àjòjì kó kó wọn lẹ́rú. Àwọn orílẹ̀-èdè àjòjì yẹn náà ni ìwé mọ́ ń refer sí Àwọn ọ̀tá wa. Màá kà further, verse 9. Ọgbẹ́ Judah is a lion's whelp. Judah nígbà kan, ẹ̀hún teenage lion ní iṣẹ́ pé teenage lion ló strong jù. Teenage lion, lion tó yẹ pé kò tí ì darúgbó, òun ló strong jù. Ọlọ́run sọ, ẹ̀hún ìwé wọn sọ fún wa pé a dàbí lion's whelp, very strong. Ṣùgbọ́n gbà tó yá, àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n wá kó wa lẹ́rú. Àwa dàbí lion tó dàbí arúgbó. Olóṣèlè sí wa oko ẹrú. Àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n parapọ̀, wọ́n lo master plan fún wa, wọ́n weaken wa spiritually. Gbogbo history wa wọ́n gbà lọ́wọ́ wa. Wọ́n jẹ́ kẹ́yìn mọ̀ pé, wọ́n jẹ́ ká mọ̀ pé àwa ni ọmọ aládé, nítorí pé ọjọ́ tẹ bá mọ̀, wọ́n mọ̀ pé ìṣíjú ó ti bẹ̀rẹ̀ sí ní ṣí nìyẹn. Ọlọ́run wa sọ fún wa, Ọlọ́run sọ fún wa níbẹ̀ pé nígbà kan a dàbí kìnìún tó strong, very strong, lion's whelp, lion ọmọdé tí ò ti dàgbà jù, tí ò ti darúgbó. Màá kà further. Judah, thou art Judah is a lion's whelp. Originally, bọ́lá ṣe create wa nìyẹn, young lion tó strong. From the prey, my son, thou art gone up. He stooped down, he couched as a lion, and as an old lion, who shall rouse him up? Wọ́n pé ńgbà kan a wà very strong, àjọba afẹ́ a dominate nígbà King David, a dominate gbogbo ayé. Ṣe wọ́n pé King David, ẹ̀yà Judah ni, àwọn ẹ̀yà Yorùbá ni. Ó jọba, òun lọ́lọ́run lò, ó conquer almost gbogbo ayé ló conquer. Ṣùgbọ́n from lẹ́yìn tí David kú, tí Solomon bọ́ sí, tí àwọn ọmọ ẹ̀ Rehoboam, tí àwọn ọba Àṣà ẹgbọ́ ọ̀kan lára àwọn ọmọ ọmọ David tó jọba lórílẹ̀ Israel, Àṣà lórúkọ ẹ̀. Orúkọ wo nìyẹn? Yorùbá ni Àṣà. Even Solomon, orúkọ Yorùbá gangan ni. Kí ni Solomon sọ fún wa? Solomon ó sọ̀rọ̀ nípa wisdom, ẹni tó ní ìmọ̀. Solomon, òyìnbó, àwọn English ló ń pè ní Solomon. Originally, kì í ṣe pronunciation nìyẹn. Solomon, Solomon ṣe pé ó ń sọ̀rọ̀ nípa wisdom. King Solomon dẹ̀ ní Ọlọ́run fún ní ìmọ̀, ìmọ̀ Solomon. So orúkọ yẹn, ara nǹkan tán fi kó wa, ara nǹkan tí wọ́n ṣe fún wa nìyẹn. Wọ́n ti pa gbogbo orúkọ dà kí ẹ má mọ ẹ̀ tẹ́ jẹ́ mọ́. So ìwé mọ́ sọ fún wa pé originally Ọlọ́run create wa as a strong lion, as a teenage strong lion. Nígbà tó yá, a dàbí lion arúgbó. Nígbà tí David kú, tí Solomon bọ́ sí, Rehoboam, ìjọba yẹn weak, ìjọba Judah weak, ìjọba Judah weak. Ìgbà yẹn la bẹ̀rẹ̀ sí dàbí àwọn Babylonians, wọ́n wá, wọ́n kó wa lẹ́rú. Àwọn Medo-Persia jọba lórí wa, àwọn Assyrians jọba lórí wa, àwọn Greek wọ́n kó wa lẹ́rú, wọ́n jọba lórí wa, wọ́n colonize wa. Àwọn Europeans wọ́n colonize wa. Ṣe rí pé a dàbí lion arúgbó nìsín? Wọ́n wá question ní bàbá bàbá wa béèrè níbà yìí. Wọ́n pé lion arúgbó ẹ̀hún Judah tó ti dàbí lion arúgbó, ìta ló máa jí dìde? Màá ka verse 10 again. No, màá ka verse 9 again. Judah is a lion's whelp from the prey. Prey yẹn mi pé ó lọ jagun, ó lọ jagun, ó borí. Ṣe pé King David borí gbogbo orílẹ̀-èdè? My son, Thou art gone up, he couched, ah, he stooped down, he couched as a lion, and as an old lion. Ó ti dàbí, ó dàbí lion arúgbó. Wọ́n sọ pé, "Who shall rouse him up?" Ta ló máa jí dìde? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti dàbí lion arúgbó, lion arúgbó tí ò lè ṣe kankan mọ́. Ìwọ́n, ta ló fẹ́ jí yín dìde? Nítorí pé nígbà ìkẹyìn, Ọlọ́run sọ pé ó máa jí yín dìde. Kí ni ìjí dìde tẹ́ rí tó ń ṣẹlẹ̀ níwájú yín? Ó wà orílẹ̀-èdè Yorùbá tẹ́ ń jà fún ìwà lára ẹ̀. Orílẹ̀-èdè Yorùbá is not by chance. Nítorí mo sọ pé kì í ṣe by chance, ohun tí Olúwa ti ṣe ètò ẹ̀ sílẹ̀ ni. Ẹ jẹ́ ká lọ sí Book of Daniel, ká ka nǹkan tí Ọlọ́run sọ nípa orílẹ̀-èdè Yorùbá, torí pé kò sí nǹkan tí ò sí lákọọ́lẹ̀. Orílẹ̀-èdè Yorùbá wà ní Book of Daniel. Ẹ jẹ́ ká lọ sí Book of Daniel, ká wo nǹkan tọ́lọ́run sọ nípa orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ gbà ẹ̀. Daniel chapter 2 verse 48. Mo ti sọ nínú ọ̀kan lára àwọn message tí mo ṣe, ara àwọn videos mi. Daniel chapter 8 verse 45. Daniel 8:45. Daniel 8:45. Daniel 8:45. Daniel, no, Daniel chapter 2 verse 45. Nǹkan tó ń sọ fún wa ní Daniel, ó túmọ̀ àlá tí Nebuchadnezzar tó wá kó àwọn ọmọ Juda, àwọn ọmọ Yorùbá lẹ́rú ńgbà yẹn. A wà lóko ẹrú náà nígbà yẹn. Ṣé àwọn pé kò sẹ́ni tí ò lórílẹ̀‐èdè ayé, kò tí ì sẹ́ni tí ò kó wa lẹ́rú. Àwọn Nilotic black men tó wà ní North Africa, àwọn Sudanese, gbogbo wọn yẹn, wọ́n kó wa lẹ́rú. Àwọn ló kọ́ kó wa lẹ́rú. Àwọn ni wọ́n ń pè ní Egypt. Africa náà ní níbẹ̀ yẹn náà. Egypt, Africa náà ni. Àwọn náà, àwọn ló kọ́ kó wa lẹ́rú. Ibẹ̀ látòkó ẹrú yẹn láti kú ò, tá a lọ sórílẹ̀-èdè tọ́lọ́run fún fún wa. Lẹ́yìn ìgbà tí a wà lórílẹ̀-èdè yẹn, àwọn Assyrians wọ́n wá, wọ́n kó Northern Kingdom lẹ́rú. Lẹ́yìn Assyrians, lẹ́yìn ìgbà táwọn Assyrians kó, àwọn oní Assyrians, àwọn níbi Chinese, India, àwọn Asians, wọ́n kó Northern Kingdom, àwọn 10 tribes, wọ́n kó wọn lẹ́rú. Lẹ́yìn ìgbà yẹn ni Nebuchadnezzar ó wá kó the southern tribe tí ń ṣe House of Judah, àwọn ọmọ Judah, House of Judah. The House of Judah jẹ́ three tribes, three tribes: Judah, Levi, Benjamin. Àwa House of Judah nìyẹn. Ẹ̀yà mẹ́ta ni wá. Ẹ̀yà Northern Kingdom ní ẹ̀yà 10. Ibẹ̀ ni àwọn ọmọ Igbo, àwọn ọmọ Igbo ní Ephraim, Ephraimite. Àwọn Ephraimite, ẹ̀yin ẹ wo Nàìjíríà nísìn, ẹ máa rí pé àwọn Igbo ló ń lead the East. Bẹ́ẹ̀ ni Igbo ṣe ń lead the Northern Kingdom nígbà yẹn náà. Ẹ máa rí pé Yorùbá, àwa a jẹ́ ọmọọba. Màá kà nú ó ìwà nú prophecy. A jẹ́ ìran ọba. Àwọn ọmọ Igbo, àwọn náà ló ń lead ẹ̀yà 12, ẹ̀yà 10 ti Northern Kingdom. So Daniel ní ìsìn, tribe of Judah ló ti wá. Daniel wà ní oko ẹrú ní Babylon. Daniel wá ń túmọ̀ àlá fún ọba Babylon. Àlá tí ọba Babylon lá, ń túmọ̀ àlá yẹn fún. Àlá yẹn ni pé ìjọba Ọlọ́run máa nígbà ìkẹyìn, ìjọba kékeré kan, Ọlọ́run máa kọ́, Ọlọ́run máa mú ìjọba yẹn jáde láti ìjọba ńlá kan. Ìjọba kékeré yẹn máa dàgbà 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 tó máa ó máa jọba lórílẹ̀‐èdè ayé, nítorí pé Ọlọ́run ti sọ pé àwọn ọmọ Judah, àwọn ọmọ Israeli as a whole, àwa la máa jọba lórílẹ̀‐èdè ayé. Ìjọba yẹn gangan ni Daniel 2:45. Ó sọ pé, "For as much as thou sawest that the stone was cut out of the mountain Wọ́n pé òkúta yẹn a gé kúrò lára àpáta. Ó mì pé orílẹ̀-èdè kékeré a gé kúrò lára orílẹ̀-èdè ńlá. A gé orílẹ̀-èdè Nàìjíríà, a gé kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé àwọn pé Nàìjíríà tóbi ju Yorùbá Nigerian landmass? Nigeria is a country. Àwa gé orílẹ̀-èdè kan kúrò níbẹ̀. Ó ní ó sọ pé, "For as much as thou sawest that the stone," òkúta kékeré, orílẹ̀-èdè kékeré, "was cut out of the mountain," a gé kúrò ní ara orílẹ̀-èdè ńlá, "without hands, and that it break in pieces the iron, the brass, the clay, the silver and the gold, the great God hath made known to the king what shall come to pass hereafter. Hereafter náà mean in the last days. Ṣe àwọn pé bàbá wa Jacob sọ pé the last days? Book of Daniel sọ pé in the last days, hereafter, meaning ẹ̀ nìyẹn. Gbogbo àwọn gold, silver tí wọ́n dárúkọ yìí, wọ́n represent orílẹ̀-èdè kọ̀ọ̀kan. Orílẹ̀-èdè Babylon ni wọ́n lo gold fún. Orílẹ̀-èdè Medo-Persia, orílẹ̀-èdè Medo-Persia ni àwọn ní fine brass, no, àwọn ní silver. Orílẹ̀-èdè àwọn Greek, àwọn ní brass. Orílẹ̀-èdè Roman Empire àti àwọn Romans, àwọn ní iron mixed with clay. Ọlọ́run sọ pé gbogbo orílẹ̀-èdè pátápátá, Ọlọ́run máa gba ìjọba orílẹ̀-èdè kékeré tí wọ́n gé kúrò lára orílẹ̀-èdè ńlá ẹ̀. Ó máa gba gbogbo ìjọba lọ́wọ́ gbogbo àwọn orílẹ̀-èdè. Àwa àjọba lórílẹ̀-èdè gbogbo ayé. Ó ní orílẹ̀-èdè Yorùbá tẹ́ ń rí tí Olúwa ń sọ̀rọ̀ pẹ̀, orílẹ̀-èdè Yorùbá nìyẹn. Now, kí la ń sọ? À ń sọ bó ṣe ṣe pàtàkì pé gbogbo ẹ̀yin tẹ́ wà ní Babylon lọ́jọ́ tòní, àsìkò tó láti múra láti wá sílé, láti nítorí pé Ọlọ́run sọ wípé nígbà ìkẹyìn, Ọlọ́run máa pa Babylon, ó máa pa Babylon, ó máa parun pátápátá. Ọlọ́run sọ pé ó máa pa Babylon run pátápátá. Ẹ jẹ́ ká lọ sí Book of Revelation chapter 18, ká gbọ́ nǹkan tọ́lọ́run sọ nípa Babylon. Book of Revelation, a ti mọ̀ pé Amẹ́ríkà ní Babylon. Òun ló jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Book of Revelation chapter 17, the last verse, ó sọ fún wa ọba orílẹ̀-èdè tó jọba lórí gbogbo ọba ayé, òun náà ní orílẹ̀-èdè tá à ń sọ̀rọ̀ pé òun ní Babylon. Now, Babylon ti dẹ́ṣẹ̀. Ìwé mọ́ sọ pé ẹ̀ṣẹ̀ Babylon ti pọ̀. Tẹ́ bá wo Babylon ní ìsìn, ẹ máa rí pé gbogbo abomination tó wà lórílẹ̀-èdè ayé, ibẹ̀ ló ti wá. Gbogbo abomination pátápátá, àwọn obìnrin àgbèrè, ṣìnà. Tẹ́ bá wo TV, ẹ wo TV, kẹ́ wo Hollywood, kẹ́ wo nǹkan tó ń lọ. Ọlọ́run sọ pé ẹ̀ṣẹ̀ Babylon ti dé, ó ti dé téńté, ó máa parun. Ṣùgbọ́n gbà tó bá ń pa Babylon yìí, kóun tó parun, Ọlọ́run sọ pé kí àwọn ọmọ òun tí wọ́n kó lẹ́rú lọ síbẹ̀, ọ pé kí wọ́n jáde kúrò ní orílẹ̀-èdè yẹn. Ìdí rèé tó jẹ́ pé orílẹ̀-èdè Yorùbá tá ń jà fún yìí, ó wà lára nǹkan tí Ọlọ́run prepare sílẹ̀ fún yín. Ìdí rèé tó yẹ ó ṣe pàtàkì fún yín láti jà fún orílẹ̀-èdè ká gbà á unfailingly. Pàtàkì jùlọ ẹ̀yin tẹ́ wà ní ìlú Babylon, ìlú Amẹ́ríkà, ó ṣe pàtàkì gidigidi ni, nítorí pé wàhálà ti ń kanlẹ̀kùn already. Nítorí Ọlọ́run sọ pé òun máa gbé àwọn Medes. Àwọn ní Medes, àwọn ní Iran, Iranians. Ọ̀pọ̀ máa gbé wọn dìde láti dojú ìjà kọ Babylon.
Kì í ṣe àwọn Medes nìkan o, àwọn kan tó máa parapọ̀ mọ́ àwọn Medes tó máa dojú ìjà kọ Babylon, yẹ pé kò sí bí Babylon ṣe fẹ́ ṣe, kò sí, wọn lè escape ẹ̀. Ọlọ́run sọ pé ìdájọ́ òun ló ń dájọ́, ìdájọ́ òun ni, ọwọ́ òun ló wà ń bẹ̀. Ẹ̀ṣẹ̀ Babylon ti dé ibi tó fẹ́ dé. Ṣé àwọn pé nǹkan tọ́lọ́run máa ń ṣe ni pé tí ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè kan ò bá tí ì kún, tí aago wọn ò bá tí ì kún àkúwọ́ sílẹ̀, Ọlọ́run nípa orílẹ̀-èdè yẹn run. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé ẹ̀ṣẹ̀ Babylon ó ti kún àkúnwọ́ sílẹ̀. Ẹ̀yin ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ni ò jẹ́ kí gbogbo orílẹ̀-èdè wa kó gbérí? Ẹ lọ wo gbogbo ìjẹ, gbogbo nǹkan, gbogbo ohun àlùmọ́nì wa. Ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ló jókòó lórí gbogbo ẹ̀? Àwọn ni ò fẹ́ jẹ́ kọ́mọ Ọlọ́run lọ. Bí Fáráò nígbà tá a wà ní Egypt, bí Fáráò bí kò ṣe fẹ́ kí àwa ọmọ Ísírẹ́lì ká kúrò lóko ẹrú, bẹ́ẹ̀ náà ni Babylon ti sin ò fẹ́ ká kúrò lóko ẹrú. Ẹ wo àwọn tí wọ́n kó lẹ́rú, ẹ máa rí pé wọn lè jáde kúrò nílùú ní orílẹ̀-èdè yẹn. Ṣé by chance ni? Kì í ṣe by chance. Wọ́n ti program wọn pa pẹ̀lú ẹ̀mí burúkú ayé àti ọ̀run, tó yẹ pé àwọn ogun ò tiẹ̀ wọn èmi ò tiẹ̀ rò pé Áfíríkà wọn ti kó bàbá bàbá wọn. Ẹ̀mí burúkú tó wà lára ẹ̀ ló ń ṣiṣẹ́. Ẹ̀mí burúkú wọ́n ti fi dè wọ́n pa, àdèpá òun ni ò jẹ́ kí wọ́n lè kú lóko ẹrú yẹn. Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn ó máa tú àwọn tó ń sílẹ̀. Bó ṣe tú wa sílẹ̀ ní oko ẹrú ti Fáráò, bẹ́ẹ̀ náà ni ó máa tú wa. Ṣé àwọn pé Amẹ́ríkà náà, orúkọ míì tí Báìbù tún fún wọ́n pè ní Egypt. Second name tó tí wọ́n tọ́lọ́run fi máa ń qualify ẹ̀ pé bá a ṣe wà lóko ẹrú Egypt ìgbà yẹn, Egypt náà Ọlọ́run refer sí as Egypt as figure of speech, as figure of speech. Ọlọ́run refer sí ìgbà míì as Egypt. Ọlọ́run fi denote pé house of bondage, àwọn ọmọ òun wà ní house of bondage ní Egypt, meaning ẹ̀ nìyẹn. So kí ni Ọlọ́run sọ ní Book of Revelation chapter 18 nípa Babylon? Màá kà láti verse 1. And after these things I saw another angel come down from heaven, having great power, and the earth was lightened with his glory. Kí ló ń ṣẹlẹ̀ yìí? Gospel tí mo ń fún yín nìsín, message tí mo ń fún yín nìsín, ara ẹ̀mí ọ̀run tí Ọlọ́run sọ̀kalẹ̀ láti wá ṣí àwọn tiẹ̀ lójú. Ìgbà míì gospel tó máa pé ẹ̀hún message wá, message ńgbà míì ó refer ẹ̀mí tó gbé wá. Ẹ̀mí tó gbé wá yẹn is ẹ̀mí àwọn angel tọ́lọ́run pè ránṣẹ́, nítorí pé àsìkò ìtúsílẹ̀ fáwọn ọmọ Ọlọ́run òun la wà yìí. Nítorí pé láìpẹ́ ẹ máa wo gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀, ẹ máa fọkàn tẹ̀lé. Tẹ́ bá ti ní pé ogun, igbe ogun ti ń ké, Iran, Iran, Iran ó fẹ́ dojú ìjà kọ ẹ̀hún Babylon, Babylon fẹ́ dojú ìjà kọ Iran. Kí ni ìwé mọ́ sọ? Màá kà jáde fún yín nìsín nínú Bible passage yìí. Verse 2 sọ pé, "And he cried mightily with a strong voice, saying, Babylon the Great is falling." Ẹ ń gbọ́, Babylon the Great, ó mì pé orílẹ̀-èdè tó lókìkí yìí, tó lókìkí jù gbogbo ayé, kò sí orílẹ̀-èdè tó lókìkí tó. Òun ni wọ́n pè ní Babylon, òun náà ni ìlú Amẹ́ríkà. Babylon the Great is falling, is falling. Ṣé ń gbọ́? And is become the habitation of devils. Ó ti di ilé èṣù, ẹ̀mí burúkú, ẹ̀mí burúkú tán fi dé, wọ́n ti fi ẹ̀mí burúkú de àwọn ọmọ Ọlọ́run mọ́lẹ̀. Àwọn ọmọ Ọlọ́run gan, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ọlọ́run àti jí fún wọn. Ṣùgbọ́n ọba òkè kó máa ṣèyanu, ó máa jí ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n àwọn kan ò ní jí o.
Àwọn kan máa bá Babylon lọ nítorí pé ọkàn wọn, wọ́n gbẹ́kẹ̀lé owó, wọ́n gbẹ́kẹ̀lé gbogbo afẹ́ ayé, gbogbo nǹkan tó ń lọ Babylon, wọ́n gbẹ́kẹ̀lé gbogbo ẹ̀. Ọlọ́run, ìwé mọ́ dẹ̀ ti ìwé mọ́ ti wọ́n Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ti warn wa ìpè ẹ má fi ọ̀rọ̀ owó, ẹ má fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ owó ni wọ́n máa wò tí wọ́n máa pẹ́ àwọn òkú Babylon. Tó bá rí gbogbo ẹ̀ tó ń ṣẹlẹ̀, wọ́n á pẹ́ inú bó ṣe wù kó rí, ibẹ̀ làwọn máa kú sí. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run sọ nípa àwọn tó máa yarí táwọn pé àwọn ò ní fa Amẹ́ríkà yìí sílẹ̀ sẹ́ẹ̀, Amẹ́ríkà yìí làwọn máa kú sí. Ìwé mọ́ sọ pé wọ́n máa bá Amẹ́ríkà lọ, wọ́n máa bá Babylon lọ. Ìwé mọ́ sọ pé Babylon ti di ilé ẹbọra. Kẹ́rì, ìwé mọ́ sọ pé Babylon the Great is falling, is falling, another is falling. Ó mì pé ó ti ṣubú, ó ti ṣubú gradually, and it's become the habitation of devils. Kí ló ń jẹ́ habitation of devils? Ẹ̀yin ẹ wo gbogbo ìwà táwọn èèyàn ń wù ní Babylon: homosexuality, lesbianism, pedophiles, everything tí ẹ̀dá alààyè gbọ́dọ̀ ṣe. Ó ní ó mì kó ti di habitation of the devils and the hold of every foul spirit. Ẹ ń gbọ́, and the hold of every foul spirit, ibi tí àwọn ẹ̀mí òkùnkùn ayé àti ọ̀run ń gbé, and a cage of every unclean and hateful birds. Ẹ bá gbọ́ o, for all the nations have drunk of the wine of the right wrath of her fornication. Gbogbo ayé wọ́n ti bá jẹ, wọ́n ti bá mu, wọ́n ti bá ṣàgbèrè. Ẹ̀yin ẹ wo àwọn obìnrin wa Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tó yẹ pé wọ́n ní dignity tẹ́lẹ̀. So many ọmọ Yorùbá, ọmọ Ìgbò, wọn ní dignity mọ́. Wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ wọn di aṣẹ́wó. Kí ló ń ṣẹlẹ̀? Gbogbo nǹkan tí wọ́n wò lórí TV, wọ́n fẹ́ dress bí àwọn ọmọ Babylon ṣe ń dress, wọ́n fẹ́ jó bọ́n ṣe ń jó, wọ́n fẹ́ kọ, wọ́n fẹ́ ṣe everything tí wọ́n fẹ́ bọ́n ṣe ń ṣe. Nítorí ìwé mọ́ pé for all the nations have drunk of the wine of the wrath of her fornication. Gbogbo ayé ló ti gba, wọ́n ti tẹ̀lé láti máa ṣe iṣẹ́ gbogbo ìwà burúkú tó ń wù, ìwà àgbèrè, panṣágà, apààyàn, gbogbo ẹ̀. Ẹ máa gbọ́, and the kings, kì í ṣe, ẹ gbọ́, gbogbo ọba ayé, gbogbo ọba tó wà láyé pátápátá, wọ́n ti ní nǹkan kan ṣe pẹ̀lú Babylon. Ọba tí ò bá ti fi Babylon ṣe, kí ló máa ṣẹlẹ̀? Wọ́n á pa ọba yẹn dànù. And the king of the earth have committed fornication with her. Yẹn gbọ́, wọ́n ti unite pẹ̀lú ẹ̀. Nítorí ẹ̀ lẹ ṣe rí tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá politicians, ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ọba Yorùbá tí wọ́n fẹ́ kí Yorùbá lọ, àwọn kan ló ń control wọn. Àwọn ló ń control wọn. Babylon wà lára àwọn tó ń control wọn, nítorí pé èrè tí Babylon ń jẹ lórílẹ̀‐èdè wa, wọ́n ti fún àwọn ọba wa, wọ́n ti fún àwọn politicians wa, wọ́n ti fún wọn ní bribe pé kán pẹnu mọ́, kán má jẹ́ kí orílẹ̀-èdè yẹn pín ohun, torí tí orílẹ̀-èdè yẹn bá pín, sọ́wọ́ pé gbogbo ẹ̀tọ́ ẹ̀, gbogbo nǹkan táwọn fún wọn ti tán nìyẹn. Àwọn Babylon fúnra wọn, àwọn tó kó wa lẹ́rú, gbogbo àwọn òyìnbó, wọn ní rí èrè tí wọ́n jẹ mọ́. So àwọn politicians náà, ọba náà, àwọn náà ò ní rí èrè mọ́, nítorí pé wọ́n ti allot gbogbo nǹkan tí ò yẹ kán privatize. Epo wa kò yẹ kán privatize, wọ́n privatize. Ẹ lọ wo àwọn wo ló ń wa epo wa. Ẹ lọ ṣe research, ó máa yà yín lẹ́nu. Gbogbo epo tó wà ní orílẹ̀-èdè wa, ẹ lọ wo àwọn tó ń wà, ẹ rí i pé àwọn orílẹ̀-èdè àjòjì tán tí ìwé mọ́ pè ní ọ̀tá wa ni, àwọn ló ń wa gbogbo epo wa pátápátá. Kékeré tí àwa ń wà, àwọn náà ló tún máa refine ẹ̀ fún wa.
Wọ́n á tún gbowó, wọ́n á gbowó, wọ́n process ẹ̀, wọ́n á tún gbowó shipment. Ṣe rí pé wọ́n ti mú wa from every side? Nítorí ẹ̀ ni àwọn politicians wa, àwọn leaders wa gbogbo, tá a bá dúró de tiwọn, ìrìn àjò bó ṣe rí nì, nítorí pé gbogbo wọn wọ́n ti wà in agreement pẹ̀lú Babylon, pẹ̀lú àwọn tó kó wa lẹ́rú. Ìwé màá tún kà again, verse chapter 8, Revelation chapter 18 verse 3: "For all the nations have drunk of the wine of her wrath, of her fornication, and the kings of the earth have committed fornication with her, and the merchants of the earth are waxed rich through the abundance of her delicacy." Àwọn wo ni merchants of the earth? Àwọn politicians. Àwọn ló ń gba gbogbo owó tó wà ní Nàìjíríà. Àwọn náà ló tún ṣe business pẹ̀lú ẹ̀. Politicians ló gba ọ̀pọ̀lọpọ̀ owó. Politicians ló kó estate jọ. Politician náà ló rent estate, ló rent out fáwọn ènìyàn ní millions of millions of naira. Wọn ò fẹ́ kí mẹ̀kúnnù kó gbérí. Ṣe rí pé injustice burúkú ló ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn politicians ló ń loot gọ́ọ̀mẹ̀ntì, àwọn náà ló tún ṣe gbogbo businesses. Ọ̀nà báwo ni mẹ̀kúnnù ṣe fẹ́, ọ̀nà wo ni mẹ̀kúnnù ṣe fẹ́, ọ̀nà wo ló fẹ́ fi gbà, ló fẹ́ fi lu àlùyọ ní ìsìn? Nítorí wọ́n ti mú wọn from every side. Àwọn merchants, politicians náà kọ́ gbogbo àwọn orílẹ̀-èdè tó ṣe business pẹ̀lú Amẹ́ríkà, pẹ̀lú Babylon, wọ́n ti wax rich through the abundance of her delicacies. Òun náà ló ṣe agreement pẹ̀lú àwọn politicians wa. Ìwọ ẹ̀hún, ìwọ ṣáà tí wọ́n bá ti ṣe tiwa, a máa fún ẹ lówó báyìí báyìí, wá ṣe a máa protect ẹ. Àwa la ń fọba jẹ. Ṣé president, ẹ má worry, àmọ́ bá ṣe máa rí kí president fún yín àti ní ẹ tá máa fi síbẹ̀. Wọ́n ní èèyàn tán máa yan as president fúnra wọn. Àwa kọ́ la yan president wọ, ẹ gbàgbé ẹ̀. Verse 4 sọ pé, Revelation 18 verse 4: "And I heard another voice from heaven saying, 'Come out of her, my people.'" Ẹ̀yin tó kó lẹ́rú, Ọlọ́run lọ́pọ̀ àsìkò ìjì, wọ́n ti kùn yín lóorun tó yẹ pé ẹ̀mọ́ pẹ̀ wà lóko ẹrú. Wọ́n ti kùn yín lóorun tó yẹ pé ẹ lè jáde kúrò lórílẹ̀‐èdè Amẹ́ríkà yẹn. Ẹ rò bí ibẹ̀ ni ayé parí sí, ibẹ̀ ni paradise. Ẹ̀yin tẹ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ máa jí. Bí mo ṣe ń sọ̀rọ̀ ní ìsìn, ẹ máa jí, ẹ dìde ká gba orílẹ̀-èdè Yorùbá. Ara orílẹ̀-èdè, ìdí tí Ọlọ́run fi pèsè orílẹ̀-èdè Yorùbá sílẹ̀, ó jẹ́ ìdí pé nígbà tí ẹ máa kúrò ní oko ẹrú, tẹ máa fẹ́ padà sílé, ibi tẹ máa padà sílé ó máa ti wà, ó máa ti ready fún yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dìde sí, kẹ́ ẹ jà, kẹ́ ẹ prepare ibi tí ẹ máa sá sí, kí Ọlọ́run tó bẹ̀rẹ̀ sí ní pa Babylon rẹ̀, kó tó parun, ọ̀pọ̀lọpọ̀ ó máa bá Babylon lọ o, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ò prepare ilé sílẹ̀. Ìlú òǹlù ló ń prepare sílẹ̀. Ẹ́ ó ti jẹ́ kí owó kó fọ́ lójú, ó ti jẹ́ kí kíni afẹ́ ayé kó fọ́ lójú. Ẹ́ my people perished for lack of knowledge. Àwọn èèyàn mi ṣègbè láláì nímọ̀. Àìnímọ̀ Ọlọ́run, ó máa ń jẹ́ kí ó máa téèyàn bá tètè jí, ẹni yẹn máa ṣègbé ni, kò sí bóyá fẹ́ jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn, wọ́n máa tẹ̀lé afẹ́ ayé. Wọ́n ti rò bí Babylon ló pin ayé. Ẹ ṣé ẹni tí nǹkan bá ń dùn tó ń dùn, èèyàn gbọ́dọ̀ máa béèrè lọ́wọ́ ara rẹ̀ wípé ṣé Kíní mama ṣé bó ṣe máa máa dùn lọ nìyí? Ṣé nígbà kan tó bá yá, tílùú ìbá lọ bàjẹ́ ńkọ́? Ọ̀jọ̀gbọ́n ó máa fi ọkàn sí gbogbo yẹn, torí pé láti bẹ̀rẹ̀ ayé, orílẹ̀-èdè kan sí orílẹ̀-èdè kan ló ń jọba lórílẹ̀-èdè ayé. Bábí Egypt, àwọn ìran Nilotic black men, àwọn tó máa ń dúdú kíákíá tó wà ní Sudan yẹn, àwọn ló kọ́kọ́ jọba lórílẹ̀-èdè ayé. Ìjọba tí wọ́n lọ kò tún gbérí mọ́. Lẹ́yìn ẹ̀, àwọn Assyrians, àwọn Chinese, Asia. Tẹ́ bá rí India lẹ́nìí, ẹ máa rí àwọn ilé monument tí wọ́n ti kọ́ nígbà táwọn Indian gbogbo wọn tó ń jọba lórílẹ̀‐èdè ayé. Ẹ máa wọ́n dà pé àwọn gbogbo ilé tí wọ́n kọ́ nígbà wọn ni táwọn Indians yìí kọ́, àwọn ilé great o. Gbogbo ìgbà tí wọ́n jọba lórílẹ̀‐èdè ayé nìyẹn. Ìjọba tí wọ́n ṣe kí ni, ó lọ, kò tún gbérí mọ́. Assyrian Empire nìyẹn. Later ni àwọn Babylonian Empire, Iran àti Iraq, ní area Iran, the same area náà ni gbogbo ẹ̀ tí wọ́n pè ní Iran and Iraq nígbà yẹn, Babylonian Empire ni. Àwọn náà tún wá, àwọn yẹn náà tún lọ, wọn tún gbérí mọ́ títí láíláí, wọn lè gbérí mọ́. Lẹ́yìn ìgbà yẹn ni àwọn Medo-Persia, Iran, Iraq. Àwọn Iran wọ́n pè Mid Persia ní Iraq, Medo-Persia. Àwọn náà tún jọba lórílẹ̀ ayé. Ìjọba àwọn náà tún wá, tún lọ pim. Àwọn Greek náà tún jọba, ìjọba tiwọn náà tún wá. Àwọn Greek ló wá unite pẹ̀lú àwọn Roman, àwọn Italians, Europe, Italians, Germans, France, French. Àwọn ló unite nísìnyí. Àwọn ni wọ́n ń pè ní Greco-Roman. Greco-Roman ló wá ń rú láyé nísìnyí. Ọlọ́run pé ìjọba tí wọ́n ní òní the last, wọ́n lè jọ the last ìjọba tí ìjọba tiwa tí ń ṣe ti Yorùbá, tí ń ṣe ti Júdà, òkúta kékeré tí wọ́n gé kúrò lára àpáta, òun ló fẹ́ jọba nísìn. Òun ló ṣe ṣe pàtàkì kí àwọn ọmọ Ọlọ́run ká mọ̀ pé àwa ní ọmọ àyànfẹ́. Oko ẹrú, Ọlọ́run sọ pé òun máa kó àsìkò oko ẹrú wa ti dópin. Tìtorí ẹ̀ lọ́lọ́run ṣe ń pèsè ààyè. Ààyè tó fẹ́ pèsè yẹn ni pé ó fẹ́ yọ òkúta kékeré kúrò lára àpáta ńlá, orílẹ̀-èdè kékeré tí í ṣe Yorùbá kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà láti build ẹ̀, nítorí pé àsìkò ń bọ̀ tí gbogbo ohun tó tí mo ń kà ní Book of Revelation yìí ó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ ló máa sáré. Èmi ò ní mú, kò ní mú pin nígbà tó bá ṣẹlẹ̀. Kí ni màá tún kà again? Book of Revelation chapter 18 verse 14 sọ pé, "And I heard another voice from heaven saying, Come out of her, my people, that ye be not partake of her sins, and that ye receive not of her plagues." Ṣé ń gbọ́? Ọgbẹ́ jáde kúrò nínú ẹ̀ kẹ má bàa jẹ́ ìyà ẹ̀ṣẹ̀. Gbogbo plagues, àìsàn, gbogbo ẹ̀ tó ń bọ̀ tọ́nà máa fi plague Babylon, ọgbẹ́ kẹ má fara gbá o. Ọgbẹ́ nítorí pé gbogbo àwọn tó bá dúró ti Babylon, gbogbo wọn ni idà máa parun, gbogbo wọn ni idà máa parun. Verse 5 sọ pé, "For our sins have reached unto heaven." Ẹ̀ṣẹ̀ ti kún àkúnwọ́ sílẹ̀. "And God hath remembered our iniquity." Gbogbo iṣẹ́ ibi tó ti ṣe, gbogbo ẹ̀jẹ̀ àwọn ọmọ Júdà tó ta sílẹ̀, àwọn ọmọ Yorùbá tó kó lẹ́rú, gbogbo ẹ̀ ló ń ké. Ó wà lára ìyà ẹ̀ṣẹ̀ o, ó wà lára ìyà ẹ̀ṣẹ̀ Bábílọ́nù, gbogbo ẹ̀jẹ̀ wa tó ta sílẹ̀. Ọ pé ẹ máa gbọ́ ìwọ sọ pé reward her even as she has rewarded you. Gbogbo ọ̀nà tó fi kó wa lẹ́rú, tó fi tẹ̀jẹ̀ wa sílẹ̀, ìwé mọ́ sọ pé kí a gba ẹ̀san ẹ̀ padà.
And double unto her. Ṣẹ́ gbọ́ ìwé wọn pé double double náà làwọn máa fi ní àwọn ọmọ náà máa fi ṣe fún. Unto her double according to her works, in the cup which she had filled, filled to her double. Eléyìí sọ fún wa pé gbogbo nǹkan tó ṣe sí wa, tó kó wa lẹ́rú, ó jalè ilẹ̀ wa, ó sọ gbogbo ọmọ ọmọ wa dídì rìnrìn, wọ́n rí indoctrinate wa. Wọ́n pé gbogbo ẹ̀ double double ni a máa fi fún wọn padà. Wọ́n pé double double kẹ́ ẹ fi fún. Ṣùgbọ́n ṣe pàtàkì jùlọ, ìwọ́n sọ pé, "Come out of her, my people." Mi ọ̀pọ̀lọpọ̀ sọ pé ẹni sọ pé kọ́ kò bá mi. Nǹkan tí mo sọ ni pé ẹ dàbí watchman, kẹ́ máa wò. Tí ẹ bá rí i pé ogun ti fẹ́ máa bẹ̀rẹ̀, Iran, Iraq, Russia, gbogbo ẹ̀, ẹ múra o, nítorí pé tí wọ́n bá lọ tilẹ̀kùn mọ́ yín tí ò sí àyè àti jáde, Ọlọ́run máa pèsè ọ̀nà náà. Ṣùgbọ́n ìwé wọn pé ẹ jáde kí gbogbo ìyà ẹ̀ṣẹ̀ tó ń fẹ́ fi jẹ́, ìyà, gbogbo ìyà tó ń fẹ́ fi jẹ́, kẹ́ má bàa nípìn nínú ẹ̀. Kí la ń sọ? Orílẹ̀-èdè Yorùbá tá a fẹ́ dá sílẹ̀ là ń sọ̀rọ̀ pé ó jẹ́ ohun tí Olúwa sọ fún yín pé kẹ́ ẹ pèsè ẹ̀ sílẹ̀ fún ìgbà tí ìyà Babylon máa bẹ̀rẹ̀. Nítorí ẹ̀ ní gbogbo ẹ̀ tẹ́ wà ní diaspora, America most importantly, tó ń pè ní daughter of Babylon, Our Lady of Kingdom, orúkọ ènìyàn, Our Lady of Kingdom, daughter of Babylon. Ẹ̀yin ẹ wo Statue of Liberty, kí lẹ rí? Lady of Kingdom, daughter of Babylon. Ṣe rí pé ìwé mọ́ prophecy ó wà so precise, ó ṣe pàtàkì fún wa, most especially ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà. Ẹ dìde, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti create ìjọba Yorùbá. Gbogbo àwọn governors yìí, a ti ń ṣe rally, a ti ń ṣe rally, a ti ń ṣe rally. The next rally tó yẹ ká ṣe ní ìsìn, bó jẹ́ 7 days rally ni, kí gbogbo wa ká lọ ya lu àwọn gbogbo governor at the same time, the same day, the same week, ká sọ fún wọn pé kí wọ́n declare pé àní Yorùbá ti dá dúró. Ta ló fẹ́ mú wa sí? Kò sẹ́ni tó fẹ́ mú wa sí. Ṣùgbọ́n ṣe ló dàgbà akàn a máa ṣe rally kan mega. Ṣé ẹ rò pé mega rally tá ń ṣe yìí, lẹ́yìn ìgbà tá a bá ṣe tán, tá a bá ṣe mega rally lọ bá gbogbo governors ní one week lásán, kákan ló one week láti fi ṣe mega rally lọ bá gbogbo governors, ṣe rò bí àti gba orílẹ̀-èdè Yorùbá? A ti gbà. A kàn ní láti ṣe mega rally lọ bá gbogbo governors. Gbogbo àwọn politicians, ẹgbẹ́ wọn à nídìí wọn, wọn dúró fún Yorùbá. Gbogbo àwọn politicians wọn, they are not representing us. Àwa tá ń represent ara náà la pọ̀ jù ń ta. Àwọn Yorùbá kan wà tó yẹ pé kò sí nǹkan tó kàn wọ́n, kí wọ́n ti jẹ, kí wọ́n ti mu ní tiwọn. Àwọn yẹn ò represent wa, they are not part of the struggle. Àwọn tó wà ní struggle ni àwa tá a dìde, tá a sọ pé orílẹ̀-èdè wa o, a gbọ́dọ̀ liberate ẹ̀. Lẹ́yìn mega rallies tá ń ṣe from state to state, ẹ jẹ́ ká organize one mega rally tá a máa fi end everything. Ẹ má dúró. Ṣé ẹni tẹ́ bá dúró di referendum, tá ń dúró di United Nations, à ń dúró di àwọn British, à ń dúró di America, kí ni ìwé mọ́ sọ? Ìwé mọ́ sọ pé your enemies, àwọn ọ̀tá yín tẹ́ wà lọ́dọ̀ wọn, kí ni ẹ fi kó ẹ? Ṣé ẹ mọ nǹkan tí tẹ́ bá mọ èrè tí wọ́n ń jẹ lórí Nàìjíríà lásán, kì í máa ṣe zillions tó máa mi mọ another figure tí mo lè lò lẹ́yìn zillions, mi mọ o. Kò sí nọ́mbà téèyàn lè fi kà tó bá sọ iye èrè tí àwọn British lásán, ká má ti sọ gbogbo Europeans, èrè tí wọ́n rí lórílẹ̀‐èdè Nàìjíríà lásán. Nàìjíríà ni o.
Ẹ imagine àwọn tí ó ń wa epo, wọ́n ń wa epo wọn lọ. Àwọn tó ń ṣe gold, wọ́n ń wa gold. Àwọn tó ń jẹ́ pé wọ́n nǹkan tó ń produce tá ń rà lọ́wọ́ wọn lásán. Imagine bíi Peak Milk tá ń lò Nàìjíríà, táwọn Dutch ń produce fún wa. Ẹ mọ iye tí wọ́n make per year. Kì í dẹ̀ ṣe yẹn nìkan ni wọ́n produce fún wa, àti sọ ti China, Sweden, gbogbo ẹ̀. Ẹ mọ iye tó ẹ mọ ṣé ẹ mọ iye tó ń kó Nàìjíríà? Ṣe rí orílẹ̀-èdè Yorùbá nìkan, tá a bá lo owó Àpápá Wharf àti owó tollgate lásán, ó tó gbé gbogbo orílẹ̀-èdè, ó tó gbé gbogbo orílẹ̀-èdè Yorùbá lásán. Ká má tí ì lówó àwọn reserves wa, ká má tí ì sọ̀rọ̀ nípa kòkó àbí àwọn produce wa. Owó Àpápá Wharf lásán, owó tollgate lásán, eléyìí lásán tó gbé, ó tó gbé orílẹ̀-èdè Yorùbá. Ìyẹn lásán, èèyàn lè fi build the construct new roads, new train, everything. Kí wọ́n tún sọ pé gbogbo Yorùbá ń gba ₦1 million per month, àti Yorùbá lè feed gbogbo ayé 10 times over. Àti feel anything. Kí wọ́n sọ pé gbogbo Yorùbá, wọ́n sọ pé gbogbo Yorùbá social kìíní wọn tó ń gbà, social benefit wọn tó ń gbà per month, wọ́n sọ pé each Yorùbá ń gba ₦1 million. Àti ẹ wò, àti ẹ̀ tí mú nǹkan kan nú owó wa, reserves wa rárá. Ṣùgbọ́n gbogbo kìíní ni àwọn politicians, àwọn tá ń pè leaders, gbogbo ẹ̀ wọ́n ti share láàrin ara wọn, wọ́n dẹ̀ fẹ́ fi sílẹ̀. A gbọ́dọ̀ àwa fúnra wa la gbọ́dọ̀ dìde nísìnyí. The next rally ni pé take the rally to the governor's offices. Ká dì ká sọ fún wọn pé you just have to declare Yorùbá and they create ẹ ká create àwọn tó máa ṣe government nísìn. Ẹ káwọn kan tí ká ti set up àwọn kan tó yẹ pé government already, government ti bẹ̀rẹ̀ automatically. So tí government, tí governor kan, tí governor, àwọn gbogbo governor bá declare Yorùbá state free from federal government, iṣẹ́ ti ń lọ already. Medical system, everything, agriculture, everything ti wà in place. Ẹ̀yin tẹ́ wà ń diaspora, ẹ̀yin ni message wà fún jù. Ẹ jí dìde. Àjò kò lè dùn kó dàbí ilé. Yorùbá ti sọnù òwe, gbogbo òwe Yorùbá, wọ́n pé ọmọdé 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 ẹni tó rìnrìn àjò tó gbàgbé ilé, àìpò ìyá ló so kọ́. Gbogbo ẹ̀yin Yorùbá ti sọ fún wa o. Ṣe wọ́n pé àwa lọmọ Júdà? Gbogbo òwe tẹ́ ẹ rí tá ń pa yẹn, níbo ló ti wá? Bàbá wa David, Solomon, gbogbo àwọn òwe tán fún wa nìyẹn o. Ẹ máa rí pé kò sí orílẹ̀-èdè láyé tó ní òwe bí Yorùbá. Kò sówe kan tẹ́ ń wá, Yorùbá ní lọ́wọ́. Òwe dẹ̀ ní gbogbo òwe Yorùbá ló ṣílẹ̀kùn ilẹ̀kùn, ó ní solution, ó ní solution ti wà ní gbogbo òwe Yorùbá. Ẹni tó bá tẹ̀lé òwe Yorùbá, solution ti wà ní gbogbo ẹ̀. So bàbá wa David ló kọ Book of Psalm, King David ló kọ Book of Solomon, Proverb. Ṣe rí pé ìdí rèé tí àwọn ọmọ Yorùbá tá fi dánú òwe, tẹ́ pé a lè sọ̀rọ̀ ká má pa òwe. Àwa ni ọmọ Júdà, ìran Júdà. David, ẹ̀yà inú Júdà ló ti jáde. Solomon, Jésù Olúwa wa tó ń bọ̀ àjọba, òun lọ́ba tiwa. Nítorí ẹ̀ ṣe pé Jésù ò tí ìjọba, nítorí pé ìjọba tiwa òun ni ìjọba kékeré tó ń fẹ́ gé kúrò lára àpáta ńlá ẹ̀ táwa gba gbogbo ayé. Ta ni ọba nínú ìjọba yẹn? Jésù Kristi. Òun gangan ni ọba nínú ìjọba yẹn, ọba òkè.
Kó ṣí wa lójú ẹ̀mí, kó tọ́ wa sọ́nà mímọ́, ọ̀nà ìyè, ọ̀nà ìgbàlà. Ìjọba náà, àwọn ogun ọ̀run kó sọ̀kalẹ̀ kó gbà fún wa. Gbogbo àwọn tó dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ ìdènà, ọ̀run kó mú wọn kúrò lọ́nà. Kí ọba òkè kó máa ṣe aṣíwájú alátìlẹyìn ìjọba náà. Gbogbo àwọn ọmọ wa tó ń ṣe àgbèrè, gbogbo àwọn ọmọ wa àní tó yẹ pé wọ́n ti wà lóko ẹrú ẹ̀ṣẹ̀, oko ẹrú ẹ̀ṣẹ̀, kí ọba òkè kó tú wọn sílẹ̀, kó tàn mọ́lẹ̀ sí ìgbésí ayé wọn. Lórúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi.